Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
Tí mo bá kàn máa fi Ọlọ́run ṣe àkọ́kọ́ nínú àsìkò mi, gbogbo nǹkan yòókù máa yọrí sí rere. Ọlọ́run máa jà fún mi. Orin Dáfídì orí 27 ẹsẹ̀ 4, mi ò sì parọ́ nígbà tí mo bá sọ eléyìí. Ó jẹ́ nǹkan tó tiẹ̀ yí ayé mi padà ní tòótọ́. Ó yí ayé mi padà gidi. Nítorí pé mo ti lo ọ̀pọ̀lọpọ̀ ọdún láti máa wá nǹkan tí Ọlọ́run lè ṣe fún mi, ṣùgbọ́n mi ò wá Ọlọ́run yàtọ̀ sí wà nínú rẹ̀. Kò dáa rárá láti lọ bá Ọlọ́run fún gbogbo nǹkan tí ẹ kàn fẹ́ tí ẹ sì nílò, kí ẹ sì má lọ bá a nítorí ẹni tí ó jẹ́. A ní láti wá ojú Ọlọ́run, kì í ṣe ọwọ́ rẹ̀. Tí a bá sì wá ojú rẹ̀, ọwọ́ rẹ̀ máa là fún wa ní gbogbo ìgbà ni. Ṣùgbọ́n tí ẹ bá kàn wá ọwọ́ rẹ̀ nìkan, nígbà náà ìwọ̀sí ló máa jẹ́ sí i. Ohun kan ni mo ti tọrọ lọ́dọ̀ Olúwa, òun ni n ó sì máa lépa. Ohun kan. Nǹkan kan wà tí ó ṣe pàtàkì. Nǹkan kan tí ó ṣe pàtàkì ju ohunkóhun lọ. Ohun kan ni mo ti tọrọ lọ́dọ̀ Olúwa, òun ni n ó sì máa lépa. Ṣe ìwádìí fún. Fi taratara béèrè. Kí n lè máa gbé inú ilé Olúwa ní gbogbo ọjọ́ ayé mi. Kí n lè máa wò, kí n sì tẹjúmọ́ ẹwà, ìyẹn ẹwà dídùn àti ìfẹ́ pípé Olúwa. Kí n sì máa fi tọkàntọkàn sìn nínú tẹ́ḿpìlì rẹ̀ tí Amplified gùn díẹ̀, jẹ́ kí n kà jáde fún yín láti inú Bíbélì ti Ọba James. Ohun kan ni mo ti tọrọ lọ́dọ̀ Olúwa, òun ni wọ́n sì máa lépa, kí n lè máa gbé inú ilé Olúwa, kí n sì máa wo ẹwà Olúwa ní gbogbo ọjọ́ ayé mi. Ohun kan, ohun kan báyìí, ṣé mo fẹ́ dàbí ìtàn gígùn, ṣùgbọ́n nígbà tí Ọlọ́run pàpà gbá mi mú pẹ̀lú eléyìí. Màá kàn sọ fún yín, mo ti bẹ̀rẹ̀ sí ní wàásù, mo ti ń ṣe iṣẹ́ ìránṣẹ́, ṣùgbọ́n inú mi ò dùn nípa nǹkan kan. Mò ń lọ látorí ìdààmú àti ìnira àti ṣiṣẹ́ lórí gbogbo àwọn ìlànà ìpàgọ́ tí mo lè dáwọ́lé lórí àti pípariwo mọ́ èṣù. Èṣù dẹ̀ sì ní agbára lórí mi. Mo sì dúpẹ́ gidi pé Ọlọ́run máa ń ní sùúrù pẹ̀lú wa, ó sì ń tẹ̀síwájú láti máa kọ́ wa àti pé à ń dàgbà sì ń gbọ́n. Ṣé ẹ sì mọ̀? Ọlọ́run kàn bẹ̀rẹ̀ sí ní kọ́ mi wípé mi ò kí ń, pé mo jẹ́ olójú, pé mi ò jinlẹ̀ tó, mo ní láti lọ jinlẹ̀ sí i. Mo kàn ṣáà ń gbé ìgbé ayé tẹran ara nìkan ni. Nǹkan tí mo fẹ́, tí mo rò àti bó ṣe rí lára mi. Ṣé mọ̀, mi ò lọ jinlẹ̀ tó ní tòótọ́ láti dìídì wá ìbáṣepọ̀ ìjìnlẹ̀ yẹn pẹ̀lú Ọlọ́run. Mélòó nínú yín ló mọ̀ pé tí ẹ bá fẹ́ wá Ọlọ́run, ẹ ní láti lọ kọjá nǹkan tí ẹ rò? Ẹ ní láti lọ kọjá nǹkan tí ẹ fẹ́ àti bí ó ṣe rí lára yín. Ṣé mọ̀, nítorí pé ẹ ò kàn ní ìmọ̀lára Ọlọ́run nígbà tí ẹ bá gbàdúrà yẹn ò túmọ̀ sí wípé kò sí níbẹ̀ o. A ní láti kọ́ láti mú Ọlọ́run nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀. Kí á sì kọ́ bí a ṣe lè sọ̀rọ̀ padà sí èṣù nígbà tí ó bá sọ pé ẹ ò mọ Ọlọ́run lára, kò sí níbi ẹ̀yẹn, sọ pé onírọ́ ni ẹ o. Òtítọ́ lọ̀rọ̀ rẹ̀. Lọ́nàkọnà, mò ń bá kíní lílo àkókò pẹ̀lú Ọlọ́run yìí jà. Kò jọ pé ó yé mi bí ó ṣe yé àwọn yòókù. Mo fẹ́ ṣe é, mò ń gbọ́ àwọn ìwàásù bí ẹ̀yin náà ṣe ń gbọ́ lálẹ́ yìí. Màá lọ sílé, màá sì dán wò. Màá sùn lọ, mi ò ní lè dìde. Ó máa sú mi, mi ò ní mọ nǹkan tí màá ṣe. Gbogbo ẹ̀, ṣe mọ̀. Nǹkan kan náà tí gbogbo èèyàn là kọjá. Ọlọ́run sì pàpà sọ sí mi lọ́kàn, mo kàn sì máa bá yín sọ òótọ́ ọ̀rọ̀. Màá sì sọ nǹkan tó sọ fún mi fún yín. Ó ní o ò lè ṣe nǹkan tí ò ń ṣe kí o tiẹ̀ tún wà láàyè tí o ò bá kọ́ bí o ṣe máa kọ́kọ́ wá mi. Mo sì gbàgbọ́ ní tòótọ́ wípé mi ò bá má ti, mi ò rò wípé mo sì máa wà láàyè ní ti ojúkorojú. Nítorí pé mo lè sọ fún yín pé èṣù kórìíra ẹnikẹ́ni tó bá ń gbìyànjú láti ṣe nǹkan rere kankan. Ẹnikẹ́ni, nígbà tí ẹ bá di onígbàgbọ́ kò ní tẹ́ ẹní pupa fún yín o. Ṣùgbọ́n ẹ ní láti fi sí ọkàn wípé ẹ ní agbára ju nǹkan tí òun ní lọ. Lúùkù orí 10 ẹsẹ̀ 19, mo fún yín ní àṣẹ láti tẹ ejò àti àkekèé mọ́lẹ̀. Mo tún fún yín ní àṣẹ lórí gbogbo agbára ọ̀tá. Kò sí ohunkóhun tí yóò pa yín lára. Ẹ̀yin ní agbára ju èṣù lọ nítorí wípé Ọlọ́run wà pẹ̀lú yín. Àmì mélòó nínú yín ló gba ìyẹn gbọ́? Àti pé ọ̀rọ̀ ṣe kókó yìí ní orin Dáfídì orí 27 ẹsẹ̀ 4 ṣe pàtàkì sí mi torí pé nígbà tí nǹkan bá ṣe kókó, túmọ̀ sí pé ẹ ò lè gbé ayé láìní. Ẹ ò kàn lè ṣe láìní ni.
Nítorí náà Ọlọ́run kọ́ mi pẹ̀lú àpẹẹrẹ. Mo ní àbúrò bàbá mi kan tó ní ẹ̀rọ tó ń mú ọkàn ṣiṣẹ́. Mi ò sì mọ bí wọ́n ṣe rí, ṣùgbọ́n nígbà yẹn lọ́hùn wọ́n ní láti fi iná sí lẹ́ẹ̀kan lọ́sẹ̀. Àti pé torí ẹ̀ mo pe àbúrò bàbá mi àti ìyàwó wọn lọ́jọ́ kan, mo ní ṣé ẹ̀yin méjèèjì fẹ́ jáde lọ jẹun, a máa gbé ń jáde lọ jẹ oúnjẹ alẹ́, a sì máa sanwó ẹ̀. Ìyàwó wọn sọ pé rárá, ò lè lọ, ẹ̀gbọ́n ẹ̀ ní láti fi iná sí ẹ̀rọ ọkàn rẹ̀. Bóyá nígbà mìíràn ṣá, mo sì ní àwọn lè ṣe yẹn tó bá yá kẹ́ ẹ. Kò yé mi rárá. Wọ́n lè ṣe yẹn tó bá yá. Inú bá bí wọn, wọ́n ní ẹ rárá kò lè ṣe, ó máa kú o. Nígbà tí Ọlọ́run sì bẹ̀rẹ̀ sí ní bá mi sọ̀rọ̀ lóòótọ́ wípé tí o ò bá fi mí ṣe àkọ́kọ́ kí o sì wá mi síwájú ohun gbogbo. Fi mí ṣe àkọ́kọ́ nínú àsìkò rẹ. Nílò mi gẹ́gẹ́ bí ohun tí ó ṣe kókó. Níṣe ni ó máa dàbí ẹni yẹn tí kò fi ara mọ́ ẹ̀rọ ọkàn náà. Gbogbo nǹkan tí mo lè sọ fún yín ni pé tí ẹ ò bá fi ara yín mọ́ orísun agbára yín. Nígbà náà ṣe mọ̀, àní lẹ́ẹ̀kọ̀ọ̀kan mo fẹ́ràn láti mú àtùpà wá síta níbí. Kí n ní okùn iná kan ṣùgbọ́n kí n má fi sí inú iná. Ṣé mọ̀, torí náà ẹ̀ ń gbìyànjú, ẹ̀ ń gbìyànjú, ẹ ò mọ ìdí tí iná náà ò ṣe tàn, ó ní gílóòbù nínú, ṣe mọ̀. Ẹ tún fi gílóòbù mìíràn sí síbẹ̀ kò ṣiṣẹ́, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, kò sí nínú iná ni o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní kì í kàn so mọ́ iná. Tàbí àwọn kọ̀ọ̀kan ò tiẹ̀ so mọ́ iná láti ìbẹ̀rẹ̀, wọn ò kì í gbọ́ nǹkan tó tọ̀nà, wọn ò kì í kọ́ nǹkan tó tọ̀nà. Mo sì ń gbìyànjú láti sọ fún yín pé ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run kì í tiẹ̀ fi bẹ́ẹ̀ ṣe nípa títẹ̀lé àwọn òfin àti àwọn ìlànà. Mi ò sì ṣe máa ní láti ní àwọn ìbáwí, a sì ní láti ní àwọn ìlànà. Ṣùgbọ́n mo rò pé àwọn èèyàn púpọ̀ máa lo àkókò sí pẹ̀lú Ọlọ́run tí wọn ò bá yíra wọn mọ́ inú gbogbo nǹkan tí ó yẹ kí wọ́n ṣe nínú àkókò yẹn. Mi ò bìkítà nípa nǹkan tí ẹ bá ṣe. Ẹ ṣáà wọ yàrá kan lọ kẹ́ sì lo àkókò pẹ̀lú Ọlọ́run. Ẹ rẹ́rìn-ín, ẹ sunkún, ẹ gbọ́ orin, ẹ kàwé, ẹ fò sókè, ẹ pariwo, ẹ rẹjú díẹ̀, mi ò bìkítà. Ṣùgbọ́n ẹ kàn bẹ̀rẹ̀ sí ní yan àkókò díẹ̀ sílẹ̀ díẹ̀. Ẹ ní láti ní àṣẹ Ọlọ́run. Àmín. Inú mi ò ní dùn tí mi ò bá lo àkókò pẹ̀lú Ọlọ́run o. Mi ò ní ní àlàáfíà tí mi ò bá lo àkókò pẹ̀lú Ọlọ́run. Mi ò ní ní ìgbéyàwó tó dára tí mi ò bá lo àkókò pẹ̀lú Ọlọ́run. Iṣẹ́ ìránṣẹ́ yìí kàn máa jẹ́ pàǹtí lásán ni tí mi ò bá lo àkókò pẹ̀lú Ọlọ́run. Ayé máa sú mi, mo máa ní ìdààmú, mi ò ní ní ìfàmì òróró yàn, gbogbo nǹkan ló máa le. Ṣé ni màá máa tiraka nínú gbogbo nǹkan? Tí mo bá kàn máa fi Ọlọ́run ṣe àkọ́kọ́ nínú àsìkò mi, gbogbo nǹkan yòókù máa yọrí sí rere. Ọlọ́run máa jà fún mi. Àmín. Torí náà, Ọlọ́run ní kí n ṣe nǹkan kan fún òun. Mi ò sọ fún yín pé ó yẹ kẹ́ ẹ ṣe o, ṣùgbọ́n ó ní Kẹ́mi ṣe nǹkan kan fún òun. Ó ní mi ò fẹ́ kó bi mí léèrè fún nǹkan kan mìíràn. Ohunkóhun tó bá wà lábẹ́ ẹ̀ka nǹkan kan, mi ò fẹ́ kí o bi mí léèrè fún dìgbà tí mo bá fún ọ láàyè láti béèrè. Ó lọ títí lóòótọ́ fún oṣù 6. Kì í ṣe pé ó burú láti béèrè lọ́wọ́ Ọlọ́run fún àwọn nǹkan o, ṣùgbọ́n mo ní ìṣòro kan tẹ́lẹ̀. Mo máa ń yí àwọn nǹkan sódì, mi ò kọ́kọ́ wá ìjọba rẹ̀, mò ń wá àwọn àǹfààní ìjọba náà ni. Ṣé ẹ sì rí, ẹ ò lè ní àwọn àǹfààní rẹ̀ tí ẹ ò bá kọ́kọ́ ní ìjọba náà. Ẹ kọ́kọ́ máa wá ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni a ó fi kún fún yín. Ẹ sátẹ̀lé Ọlọ́run, àwọn nǹkan yóò sì sátẹ̀lé yín. Mo lè sọ fún yín nísìnyí, kẹ́ ẹ sì tẹ́tí gbọ́ mi. Ọmọ Ọlọ́run ni yín. Tí ó bá sì fẹ́ kí ẹnikẹ́ni gba ìbùkún, àwọn ọmọ rẹ̀ ni o. Ọlọ́run ò bìkítà nípa iye tí a ní, tí a bá lè ní kí a sì fi òun ṣe àkọ́kọ́. Ṣùgbọ́n máa tún sọ fún yín pé kò sí àwọn èèyàn púpọ̀ tí wọ́n lè ṣe ìyẹn. Nítorí pé àwọn nǹkan gangan tí Ọlọ́run fún wa ni a máa ń lo àkókò lé lórí láti tọ́jú, débi pé a ò ní ní àkókò kankan láti fi Ọlọ́run ṣe àkọ́kọ́ nínú ayé wa. Mo nífẹ̀ẹ́ àkókò mi pẹ̀lú Ọlọ́run nítorí pé òun ní ìpìlẹ̀ gbogbo nǹkan yòókù nínú ayé mi. Tí ẹ ò bá ní ìyẹn, ẹ ò ní ìpìlẹ̀ kankan o. Ẹ Joyce, kí ni o máa ń fi àkókò yẹn ṣe? Oríṣiríṣi nǹkan ni. Ṣé mọ̀, mò ń kàwé, mò ń ka Bíbélì. Lẹ́yìn náà bóyá mi ò ka Bíbélì mi fún ọjọ́ mélòó kan. Àní mo dàbí ẹni wípé mo ní ilé ẹyẹ kan, mo ní àwọn ìwé àti ṣé mọ̀. Mo máa ń kọ àtẹ̀jíṣẹ́ sí Ọlọ́run, mo fẹ́ràn láti máa kọ nǹkan sínú ìwé mi. Mo máa kọ àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ sí mi ní ọjọ́ tó kọjá.
Màá sì dúpẹ́ fún àwọn nǹkan lẹ́ẹ̀kọ̀ọ̀kan, màá kàn gbìyànjú láti ronú nípa gbogbo nǹkan tí mo bá lérò. Ṣé ẹ sì mọ̀? Mo kàn ń ṣe eléyìí torí mo mọ̀ pé àwọn kọ̀ọ̀kan nínú yín ò kàn tí ẹ mọ nǹkan tẹ́ ẹ máa fara yín ṣe nígbà tí ẹ bá wọnú àkókò yẹn pẹ̀lú Ọlọ́run. Nítorí náà, mi ò gbìyànjú láti sọ fún yín pé kí ẹ ṣe nǹkan tí èmi ń ṣe, ṣùgbọ́n mo kàn fẹ́ kí ẹ mọ̀ wípé kò ní láti jẹ́ nǹkan tó yí tó yẹn. Tí ẹ bá ní ìṣòro gidi pẹ̀lú àwọn àárọ̀, ẹ lo àkókò oúnjẹ ọ̀sán yín níbi iṣẹ́ dípò kẹ́ sì jókòó sí tábìlì kẹ́ sì máa gbéborùn pẹ̀lú gbogbo èèyàn. Ẹ kàn lọ síbì kan, ẹ jẹun ọ̀sán yín, ẹ kàwé díẹ̀, ẹ nasẹ̀ díẹ̀, ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Ọlọ́run, mo nílò rẹ. Orí mi ò, a ò mọ bí a ṣe nílò Ọlọ́run tó. Ṣé mo máa ń gbàdúrà tẹ́lẹ̀ tí mo bá ti sún kàn gírí. Dìgbà tí mo rí wípé gbogbo ìgbà ni mo máa ń sún kàn gírí. Ìṣòro náà nìyẹn, mo máa ń sún kàn gírí, mi ò sì mọ̀. Mo rò pé mo ní gbogbo nǹkan ní ìkáwọ́, mo ní ètò kan. Mo sì ń gbìyànjú láti jẹ́ kí Ọlọ́run bá ètò mi ṣiṣẹ́. Mi ò tiẹ̀ ṣe é kó rárá. Mo dàbí ẹni yẹn nínú ìwé ìfihàn tó rò pé òun ní gbogbo nǹkan ní ìkáwọ́, inú mi bàjẹ́, mo kúṣẹ̀ẹ́, mo fọ́jú, mo sì wà ní ìhòòhò. Ṣé ẹnikẹ́ni wà tí nǹkan tí mò ń sọ lálẹ́ yìí yé? Òun kan ni mo ti tọrọ lọ́dọ̀ Olúwa, òun ni wọ́n sì máa lépa, torí náà Ọlọ́run yóò kàn gbà kí n bí òun fún nǹkan kan yẹn. Fún gbogbo àwọn oṣù wọ̀nyẹn, gbogbo ìgbà ni màá bẹ̀rẹ̀ sí ní sọ pé Olúwa, mo nílò. Ẹ má ṣèyọnu, mo kàn nílò rẹ ni o. Ó dàbí pé nígbà tí mo bá máa gbìyànjú láti béèrè fún nǹkan kan, ó máa dàbí ìgbà tí egungun ẹja bá há sí mi lọ́fun. Nígbà náà màá kàn sọ wípé lẹ́yìn náà mo bẹ̀rẹ̀ sí ní rí i wípé Ọlọ́run fún mi ní àwọn ìfẹ́ ọkàn tí mo ní ní ọkàn mi tí mi ò kàn tiẹ̀ sọ síta rárá. Orin Dáfídì orí 37, jẹ́ kí inú rẹ máa dùn nínú Olúwa, yóò sì fún ọ ní ohun tí ọkàn rẹ ń fẹ́. Àmín. Torí náà ohun kan ni mo ti tọrọ lọ́dọ̀ Olúwa, òun ni wọ́n sì máa lépa kí n lè máa gbé inú ilé Olúwa, kí n sì lè máa wo ẹwà rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi. Ẹsẹ̀ 5. Nítorí pé nígbà tí ìpọ́njú bá dé, yóò fi mí pamọ́ sínú àgọ́ rẹ̀. Lábẹ́ ààbò nínú àgọ́ rẹ̀ ni yóò fi mí pamọ́ sí. Yóò sì gbé mi sókè ka orí àpáta. Nísinsìnyí n ó ní ìṣẹ́gun lórí àwọn ọ̀tá mi tí ó yí mi ká. N ó rúbọ nínú àgọ́ rẹ̀ pẹ̀lú ìhó ayọ̀, n ó sì kọ orin aládùn sí Olúwa. Hallelujah o. Nígbà wo? Nígbà tí ohun kan bá ṣe pàtàkì ju ohunkóhun lọ. Wípé mo lè ní wíwà rẹ̀ lọ́kàn. Mósè mọ àǹfààní wíwà Ọlọ́run, ó sọ pé ẹ Ọlọ́run, ó ní, báwo ni mo ṣe máa, ta ni mo máa sọ fún wọn pé ó rán mi? Ó ní wọn ò lọ pẹ̀lú rẹ. Mósè sì sọ pé tí ìwọ ò bá ní lọ, má ṣe rán mi o. Àní mi ò fẹ́ wá síbí kí n sì wá wo gbogbo yín tí Ọlọ́run ò bá ní sí níbí. Mi ò fẹ́ dojúkọ ojúṣe yẹn. A gbọ́dọ̀ ní Ọlọ́run nínú ayé wa, ẹ̀yin ará. Ẹ ò ní láti mọ̀ nípa Ọlọ́run, ẹ ní láti mọ Ọlọ́run ni. Ẹ ò lè gbélé orí irú ìgbàgbọ́ àlòkù bákanbákan, ẹ gbọ́dọ̀ ní ìbáṣepọ̀ tiyín pẹ̀lú Ọlọ́run. Mi ò bìkítà nípa nǹkan tí màmá yín mọ̀ tàbí nǹkan tí ìyá ìyá yín mọ̀ tàbí nǹkan tí ọkọ tàbí aya yín mọ̀ tàbí nǹkan tí àlùfáà yín mọ̀. Kí ni ẹ̀yin gangan mọ̀? Ẹni tí ń gbé abẹ́ ààbò ọ̀gá ògo. Gbé túmọ̀ sí kẹ́nìyàn wà kó sì dúró sí i, kì í ṣe yíyọjú sí láràárọ̀ ọjọ́ ìsinmi. Ẹni tí ń gbé abẹ́ ààbò ọ̀gá ògo tí ó wà ní abẹ́ òjìji Olódùmarè yóò dúró ṣinṣin. Agbára ẹni tí ọ̀tá kankan ò lè faradà. Ó jọ sí mi bí ìjàkadì ti ẹ̀mí. Ọlọ́run á ja àwọn ìjà mi, mo máa dúró tì í, ó sì máa ja àwọn ìjà mi fún mi. Ṣé ẹ ò nífẹ̀ẹ́ ìyẹn ni? Ó fẹ́ dàbí ìgbà tí mi ò lè rí ìdérí ìgò omi kan yọ, mo kàn máa gbé lọ bá Déèfù ni. Kò sí wàhálà. Ó máa wá nǹkan ṣe sí i. Ẹ wo, ẹ kàn dúró ti Ọlọ́run kẹ́ ẹ nífẹ̀ẹ́ rẹ̀, ẹ kàn nífẹ̀ẹ́ rẹ̀ ni. Mi ò sọ fún yín pé ẹ ò ní láíláí ní ìṣòro o, ṣùgbọ́n ẹ má jẹ́ kó da inú yín rú rárá. Nǹkan kan dájú tí Ọlọ́run ò bá lè yanjú, ẹ̀yin náà ò lè ṣe o. Orin Dáfídì orí 31 ẹsẹ̀ 20. Ó fi ìyẹ́ apá rẹ̀ ṣíji bò wọ́n. Ó pa wọ́n mọ́ kúrò nínú rìkíṣí àwọn ènìyàn. Ó sì pa wọ́n mọ́ lábẹ́ ààbò rẹ̀ kúrò lọ́wọ́ ẹnu àwọn ẹlẹ́jọ́ wẹ́wẹ́. Ìyẹn túmọ̀ sí pé nígbà tí ẹ bá fi ara yín pamọ́ nínú Ọlọ́run, kódà àwọn nǹkan táwọn èèyàn bá sọ nípa yín ò lè nípa tó nípa kankan lórí yín. Ọlọ́run máa dáàbò bò yín nínú àwọn ewu wọ̀nyẹn, àwọn ọ̀rọ̀ ìkà tí wọ́n sọ sí yín. Kò sí ohun ìjà tí a ṣe láti fi bá mi jà tí yóò lágbára lórí mi. Gbogbo ẹni tí ó bá bá mi rojọ́ nílé ẹjọ́ ni n ó jàre wọn. Á bá ẹ fún Ọlọ́run láriwo ńlá. Ó dáa báyìí, ẹ tẹ́tí gbọ́ mi fún ìṣẹ́jú díẹ̀. Kí Èèyàn kan súnmọ́ Ọlọ́run ju àwọn yòókù lọ. Ó hàn kedere wípé àwọn èèyàn kan súnmọ́ Ọlọ́run ju àwọn yòókù lọ. Wọ́n ní ìbáṣepọ̀ ọlọ́wọ̀ pẹ̀lú rẹ̀. Wọ́n tiẹ̀ máa ń sọ̀rọ̀ nípa Ọlọ́run bí ẹni pé wọ́n mọ̀. Bí ẹni pé wọ́n ní nǹkan tímọ́tímọ́ kan tó ń lọ láàárín àwọn àti Ọlọ́run. Wọ́n máa ń sọ̀rọ̀ nípa rẹ̀ bí ọ̀rẹ́ wọn. Kí ló tó jẹ́ àwọn kan tí kìí ṣe gbogbo wa? Ṣé Ọlọ́run ní àwọn tó fẹ́ jù ni? Ṣé Ọlọ́run máa ń bọ̀wọ̀ fún ẹnikẹ́ni? Ìwé mímọ́ àti ìrírí kọ́ wa wípé àwa ni kì í ṣe Ọlọ́run. Àwa la máa sọ bí ìbáṣepọ̀ wa ṣe máa jinlẹ̀ tó pẹ̀lú rẹ̀. Ẹ jẹ́ ká ronú nípa Jésù fún ìṣẹ́jú kan. Ó rán àwọn 70 jáde ní méjì méjì láti lọ ṣiṣẹ́ ìránṣẹ́, láti lọ wàásù kí wọ́n sì lé ẹ̀mí òkùnkùn jáde. Àwọn ọmọ ẹ̀yìn 70. Lẹ́yìn náà àwọn 12 wà tí ó yàn láti súnmọ́ pẹ́kípẹ́kí. Àwọn mẹ́ta láàárín àwọn 12 yẹn wà: Pétérù, Jémísì àti Jòhánù, tí ó mú wọ inú àwọn ìṣẹ̀lẹ̀ àti ipò tí ó yàtọ̀. Ó jọ bí ẹni wípé ó ní láti gbẹ́kẹ̀lé wọn ju àwọn yòókù lọ, ó ní láti jẹ́ pé ara wọn balẹ̀, wọ́n lọ́gbọ́n lórí. Lẹ́yìn náà láàárín àwọn mẹ́ta náà ìkan tún wà, Jòhánù. Ní àkókò yìí, gbogbo ẹni tó wà nínú yàrá yìí súnmọ́ Ọlọ́run tó bí wọ́n ṣe fẹ́ súnmọ́ ni. Mo sọ fún yín pé ò ní nífẹ̀ẹ́ rẹ̀. Ní àkókò yìí, gbogbo ẹni tó wà níbí, gbogbo ẹni tó ń wò wá lórí móhùnmáwòrán, àní àyàfi tí ẹ bá mọ nǹkan kan rárá nípa ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú Ọlọ́run eléyìí tó ṣeé ṣe. Mo ní ìgbà kan ní ayé mi nígbà tí mi ò tiẹ̀ mọ̀ pé ìyẹn wà. Torí náà tí ẹ bá mọ̀ pé ìyẹn wà, á máa fún yín ní àyè ọ̀fẹ́ láti wọlé. Ṣùgbọ́n báyìí ẹ ò lè sọ wípé ẹ ò mọ̀ mọ́ o. Ṣùgbọ́n tí a bá mọ nǹkan tí Bíbélì sọ, nígbà náà ìkọ̀ọ̀kan nínú wa nínú yàrá yìí tó ń wò wá lórí móhùnmáwòrán níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé, báyìí a súnmọ́ Ọlọ́run tó bí a ṣe fẹ́ súnmọ́ tó ni. Ẹ sì jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ìkan nínú àwọn ìṣòro tí ó tóbi jùlọ tí a ní nínú àwùjọ wa lónìí ni àwọn ènìyàn tí wọn ò fẹ́ ṣe ojúṣe wọn. A sì ní láti gba ojúṣe wa fún ìrìn wa pẹ̀lú Ọlọ́run, nítorí pé Ọlọ́run ò bọ̀wọ̀ fún ẹnikẹ́ni. Àwọn ìlérí Ọlọ́run wà fún ẹnikẹ́ni tó bá fẹ́. Mo gbé ìyè àti ikú síwájú rẹ. Yan ìyè kí ìwọ àti irú ọmọ rẹ lè yè. Àwọn nǹkan díẹ̀ sí lẹ́yìn náà máa parí. Màríà àti Mátà mọ ìtàn náà. Jésù yọjú sí wọn. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni Màríà jókòó lẹ́bàá ẹsẹ̀ rẹ̀. Mátà tẹ̀síwájú láti ṣiṣẹ́. Lára Mátà ò bá balẹ̀. Báyìí ó bínú sí Màríà. Ṣé mi ni màá ní láti ṣe gbogbo iṣẹ́ ni? Mátà, Mátà, ò ń dààmú, ó sì ń yọra rẹ lẹ́nu nípa ohun púpọ̀. Màríà ti yan ohun kan náà tí ó wúlò. Àsìkò wà láti ṣiṣẹ́. Àsìkò wà láti yìn. A ní láti sọ̀rọ̀ lọ́la nípa ohun tó ṣe pàtàkì. A máa ní láti sọ̀rọ̀ nípa ìwọ̀ntúnwọ̀nsì. A máa tún àwọn nǹkan tó ṣe pàtàkì sí wa tò. Kò sí ìdálẹ́bi, ẹ kàn máa ṣe àtúntò àwọn nǹkan kan ni. Ẹ máa ju díẹ̀ nínú àwọn nǹkan tí kò so èso kankan nù. Ẹ máa wá rí lójijì wípé ẹ ní gbogbo oríṣiríṣiríṣi àkókò fún Ọlọ́run. Àmín. Ọ̀pọ̀lọpọ̀ yín ló ń ṣe nǹkan kan tí ẹ ò tiẹ̀ mọ ìdí tí ẹ fi ń ṣe é. Ẹ ò fẹ́ràn rẹ̀, ẹ kórìíra rẹ̀. Ó máa ń múnú bí yín, ẹ kàn ṣáà ń tẹra mọ́ ṣíṣe é ni. Ó dáa, ẹ kàn ronú nípa eléyìí fún ìṣẹ́jú kan. A rí ní kedere onírúurú ìpele ìbáṣepọ̀ nínú Bíbélì. Àwọn 70, àwọn 12, àwọn mẹ́ta ẹyọ kan. A rí nǹkan kan náà pẹ̀lú Mósè nígbà tí ó lọ gba òfin 10. Ọlọ́run sọ pé, Ya àwọn èèyàn náà sí mímọ́. Ní ọjọ́ mẹ́ta mo máa wá, mo sì fẹ́ kí o mú wọn wá sí ìdí orí òkè náà. Ṣùgbọ́n ìwọ fi ìdí náà yí òkè ńlá náà ká, má jẹ́ kí wọ́n fọwọ́ kàn án. Torí tí wọ́n bá fọwọ́ kàn wọ́n máa kú o. Torí náà ìdí òkè ńlá náà nìkan làwọn èèyàn lè dé. Wọn kò tiẹ̀ lè fọwọ́ kàn nítorí pé Ọlọ́run fẹ́ sọ̀kalẹ̀ sórí òkè ńlá náà, ibi tí Ọlọ́run sì wà jẹ́ mímọ́. Àwọn ò sì tí ì gbọ́n tó rárá. Tó jẹ́ pé ká ní wọ́n fi ọwọ́ kan mímọ́ Ọlọ́run ní ọ̀nà yẹn ni, ikú ni kò bá pa wọ́n yányán. Báyìí, ọpẹ́ ni fọ́lọ́run. Wọ́n ti wá gbé wa súnmọ́ nípasẹ̀ ẹ̀jẹ̀ Kristi. Ẹ ò ní kú tí ẹ ò bá lo àkókò pẹ̀lú Ọlọ́run o. Ṣùgbọ́n ẹ ò ní ní ìbáṣepọ̀ tímọ́tímọ́ yẹn tí ẹ lè ní. Mi ò tiẹ̀ ní sọ fún yín, ṣé mọ̀, ẹ lè má ṣe nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa. Mo sì gbàgbọ́ pé ẹ sì máa lọ sọ́run. Tí ẹ bá gbàgbọ́ lóòótọ́ pé Jésù ni olùgbàlà yín, tí ẹ gbàgbọ́ nínú oore ọ̀fẹ́ Ọlọ́run, tí ẹ mọ̀ wípé ó kú fún àwọn ẹ̀ṣẹ̀ yín. Mo gbàgbọ́ wípé ẹ sì lè lọ sí ọ̀run, àníṣe mọ̀ ẹ ò kàn ṣáà lè máa gbé ìgbé ayé ẹ̀ṣẹ̀ kẹ́. Sì kàn máa ṣe àwáwí fún, ṣùgbọ́n mo kàn ń sọ̀rọ̀ nípa ṣẹ́ mọ̀, àní ẹ jẹ́ oníwà rere kan, ẹ ò jalè nílé ìfowópamọ́ kẹ̀sì máa jí nǹkan káàkiri. Ṣé mọ̀ kẹ́ máa pa àwọn ènìyàn, ṣẹ́ sì mọ̀. Ṣé mọ̀, ṣùgbọ́n ẹ kàn, ẹ ní mo kàn, mi ò lè ṣe ìyẹn, mi ò ní ṣe ìyẹn o. Ṣé mọ̀ ẹ? Ohun tí màá sọ fún yín rè, màá rí yín lọ́rùn, ṣùgbọ́n inú yín á máa bàjẹ́ ní bí ẹ ṣe ń rin ìrìn àjò lọ síbẹ̀. Àní inú yín á máa bàjẹ́ gidi gan-an ni. Ẹ sì máa pàdánù púpọ̀ nínú ìgbésí ayé tí Ọlọ́run ní fún yín. Nítorí pé kò lè fún àwọn ọmọ ọwọ́ ní agbára. Ẹ ò ní nífẹ̀ẹ́ ọmọ ọdún 3 yín tí ẹ bá gbé kọ́kọ́rọ́ ọkọ̀ yín lé lọ́wọ́. Ọlọ́run kò sì nínú ìfẹ́ rẹ̀ kò ní fún wa ní àwọn nǹkan kọ̀ọ̀kan tí a ò bá ní ọgbọ́n kankan tí a ò sì ní ìmọ̀ lò. Ọlọ́run ò dí àwọn èèyàn yẹn lọ́wọ́ láti súnmọ́ òkè ńlá náà nítorí pé kò nífẹ̀ẹ́ wọn, pé ó sì nífẹ̀ẹ́ Mósè jù wọ́n lọ o. Kò fẹ́ kí wọ́n ní ìpalára ni. Ẹni ẹ, kí ni ìdí ẹ̀ tí wọn ò? Kí ló dé tí wọn ò ṣe lè súnmọ́? Tí ẹ bá kàn ka àwọn ẹsẹ̀ Bíbélì díẹ̀ nínú ìwé Ẹ́kísódù, àwọn ni àwọn tí ó jẹ́ wípé nígbà tí Mósè ò tètè padà wá, wọ́n ṣe ère màálù tí wọ́n sì ń bọ. Ṣùgbọ́n lẹ́yìn náà àwọn 95 yẹn náà wà tí Ọlọ́run gbà láàyè láti lọ sí orí òkè ńlá náà. Àwọn àgbààgbà 70, àwọn ọkùnrin mẹ́ta tí wọ́n dárúkọ, àti Mósè àti Joshua. Wọ́n lè lọ sí orí òkè gíga, wọ́n sì rí ìfarahàn wíwà Ọlọ́run pàápàá. Ṣùgbọ́n nígbà náà Ọlọ́run sọ pé Mósè nìkan lè wá sókè pátápátá. Torí náà màá kàn béèrè tí ẹnikẹ́ni níbí bá fẹ́ lọ sí orí òkè pátápátá. Ẹ lè dúró sí ìsàlẹ̀ òkè ńlá náà o, níta ìdí náà náà. Kò ní fi bẹ́ẹ̀ lárinrin. Ẹ lè tẹríba fún ère màálù oníwúrà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló dẹ̀ sì ń ṣe ìyẹn lóde òní náà. Bóyá ẹ tiẹ̀ lè sọ gan pé mo mọ̀ wípé mi ò fẹ́ ṣe ìyẹn, mo fẹ́ lọ súnmọ́ síwájú díẹ̀ sí i. Bẹ́ẹ̀ ni mo fẹ́ tẹ̀síwájú pẹ̀lú Ọlọ́run, torí náà bóyá ẹ lè jẹ́ ìkan nínú àwọn 70 náà tí wọ́n lọ sókè, àní wọ́n rí ìfarahàn Ọlọ́run. Mi ò ní àkókò láti ka gbogbo àwọn ẹsẹ̀ Bíbélì wọ̀nyí, ṣùgbọ́n ìyẹn sì ní láti jẹ́ ohun ìyanu láti rí ìfarahàn náà tí wọ́n rí. Wọ́n sọ pé ẹsẹ̀ rẹ̀ dàbí ìgbà tí àwọn kan ń dúró sórí òkúta iyebíye ni. Mi ò mọ̀, ìyẹn lè ti tó fún wọn, a lè ti rò wípé ah, mo rò pé màá kàn dúró síbí o. Kí láàbùrọ̀ tún tẹ̀síwájú? Ṣùgbọ́n Ọlọ́run sọ̀kalẹ̀ sórí òkè ńlá náà. Mósè sì lọ sókè sínú òfurufú yẹn. Ó sì bá Ọlọ́run sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ènìyàn ṣe ń bá ọ̀rẹ́ rẹ̀ sọ̀rọ̀. Ta ló fẹ́ lọ sórí òkè ńlá náà? Báyìí mo fẹ́ kí ẹ rántí wípé àwa la máa sọ bí ìbáṣepọ̀ tí a ní pẹ̀lú Ọlọ́run ṣe máa jinlẹ̀ tó. Bí a bá ṣe súnmọ́ Ọlọ́run tó, bẹ́ẹ̀ ni a ṣe máa gbádùn ayé wa tó. Ẹ ò lè ní ìbáṣepọ̀ tó dára kankan láì fi àkókò sínú rẹ̀. Torí náà ẹ wá Ọlọ́run pẹ̀lú gbogbo ọkàn yín.
Àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.